Iléeṣẹ́ Wisdom Yard Television. Wonderful Ẹ̀fọ̀wá pẹ̀lú oníròyìn yìí ṣíwájú. Ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba Ghana bẹ̀rẹ̀ ìwádìí lórí àwọn nǹkan ìjà ogun tó pòórá níléeṣẹ́ ogun wọn. Ẹ yọ orúkọ mi kúrò lára àwọn afurasí tí wọ́n ń wá torí mi kì í ṣe ọ̀daràn, Sunday Ìgbòho. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Mínísítà ètò ààbò orílẹ̀-èdè Ghana Edward Omane Boamah ti pàṣẹ pé kí ìwádìí bẹ̀rẹ̀ lórí àwọn nǹkan ìjà ogun orílẹ̀-èdè náà tó pòórá tàbí sọnù lọ́dọ̀ àwọn ológun ilé wọn. Ṣáájú ìdìbò tó wáyé lóṣù kejìlá ọdún 2024 ní àwọn nǹkan ìjà náà dédé di àwátì. Mínísítà ètò ààbò Ghana fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ̀ka tó ń rí sí ààbò ní orílẹ̀-èdè yìí kò lè sọ pàtó ibi tí àwọn irinṣẹ́ ààbò ìlú náà wọlé sí. Lọ́jọ́ 27 oṣù kejì ọdún 2025 yìí ni ààrẹ Ghana John Mahama kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn nǹkan ìjà yìí. Ó ní ó ṣeéṣe kí wọ́n ti bọ́ sọ́wọ́ ọ̀pọ̀ èèyàn tí kò yẹ, ṣùgbọ́n ìyàlẹ́nu ló wá jẹ́ pé láti oṣù karùn-ún sẹ́yìn tí ààrẹ Mahama ti sọ̀rọ̀ yìí, wọn kò tíì rí àwọn nǹkan ìjà náà. Nínú ọ̀rọ̀ iléeṣẹ́ ètò ààbò Ghana, wọ́n ní àwọn lè fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn irinṣẹ́ tó di àwátì náà jáde lọ́nà tí kò bá òfin mu ni. Igbákejì mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ààbò Ernest Brogya Gyamfi ló ṣàlàyé bẹ́ẹ̀ lórí ètò kan TV3 lálẹ́ ọjọ́ Ajé. Ó ṣàlàyé pé wọn kò rí ìlànà tó tọ́ tí ẹgbẹ̀lẹ́gbẹ̀ nǹkan ìjà fi di àwátì. Bẹ́ẹ̀ ni kò sí àkọsílẹ̀ nǹkankan tí ìjọba lè fi mọ bí wọ́n ṣe pòórá síwájú ìdìbò tó wáyé. Ìlúmọ̀ọ́ká ajìjàgbara tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè ìran Yorùbá, Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ mọ̀ sí Sunday Ìgbòho ti rọ ìjọba àpapọ̀ láti yọ orúkọ rẹ̀ kúrò lára àwọn afurasí tí wọ́n ń wá. Ìgbòho sọ̀rọ̀ yìí lásìkò tó ṣàbẹ̀wò sí Olúgbọ́n ti Orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Alao, ní ààfin rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 22 oṣù keje yìí. Owó Babadami lo àǹfààní àbẹ̀wò rẹ̀ láti rọ kábíyèsí náà láti ṣe ìrànwọ́ fún un lórí àti di òmìnira rẹ̀ padà ní Nàìjíríà. Mo fẹ́ kí ìjọba àpapọ̀ yọ orúkọ mi kúrò lára àwọn afurasí tí wọ́n ń wá torí mi kì í ṣe ọ̀daràn. Láìpẹ́ yìí tí mo lọ sí olú iléeṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ní Germany láti gba ìwé ìrìnnà mi ni wọ́n sọ fún mi pé ìjọba àpapọ̀ ti kọ lẹ́tà sáwọn pé mo wà lára àwọn afurasí tí wọ́n ń wá. Ohun tí mo fẹ́ ni pé mo fẹ́ ní àǹfààní òmìnira gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Bákan náà ni Ìgbòho tún sọ pé ètò ààbò tó mẹ́hẹ nílẹ̀ Yorùbá ń fẹ́ àmójútó ní kíákíá. Ìgbòho rọ ìjọba àpapọ̀ láti yan àwọn ẹ̀ṣọ́ elétò ààbò tó tó gbangba sùn lọ́yẹ́ láti pèsè ààbò tó péye nílẹ̀ Yorùbá. Ó rọ ìjọba láti yan àwọn tó lè ṣiṣẹ́ náà sípò táwọn tó bá wà níbẹ̀ kó bàa lè ṣe dáadáa. Ìgbòho ní òun ṣetán láti ṣe àtìlẹ́yìn fáwọn ẹ̀ṣọ́ elétò ààbò tí wọ́n bá gbé iṣẹ́ náà fún un. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba Ghana bẹ̀rẹ̀ ìwádìí lórí àwọn nǹkan ìjà ogun tó pòórá níléeṣẹ́ ológun wọn. Ẹ yọ orúkọ mi kúrò lára àwọn afurasí tí wọ́n ń wá torí mi kì í ṣe ọ̀daràn, Sunday Ìgbòho. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára wa bíi ti Facebook, Instagram, X, TikTok àti YouTube. Kó tó tó dìgbà mìíràn, orúkọ tèmi ni Wonderful Ẹ̀fọ̀wàpẹ́.